Our number one.
Ìgbòho ṣàwọ̀ Nàìjíríà fún òkú ìyá rẹ̀ láti ṣe final burial fún ti ìyá wọn. Ẹ mọ̀ fọ́ o, bẹ́ẹ̀ bá rí gbogbo àwọn tó dìbí rẹ̀ yìí, ó yà wá náà lẹ́nu. Ṣùgbọ́n ayọ̀ wa kún, ìdùnnú ṣubú láyọ̀ nítorí wípé àfojú wa rí Ìgbòho ṣà ẹkùn bàbá dami fúnra wọn wípé wọ́n ti balẹ̀ sí ìlú Ṣakí ní Nàìjíríà láti orílẹ̀-èdè Germany. Ẹ rojú wọn ní ìsìn láti inú ilé nítorí wípé wọ́n jọ ń kọ́wọ̀ọ́rìn báyìí báyìí tí ambulance tó sì léwájú tó sì mọ fọ́n fèrè lùlù tẹ̀lé wọn lẹ́yìn ní ìgbáradì fún àṣekẹ́yìn ti ìyá wọn tí ó dolóògbé, ìyá Akíkanjú, ìyá Akíkanjú lójú ogun, ìyá ọba, torí ọba ní Sunday Igboho nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ bẹ́ẹ̀ bá ń sọ ìtàn Yorùbá Nation, bẹ́ẹ̀ bá ìdárúkọ Sunday Igboho, ẹ̀ tí ì sọ nǹkan kan nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn ọmọdọ́mọ wa náà ó sì gbọ́ ń pa rẹ̀. Sunday Igboho rèé o, wọ́n ti balẹ̀ gíjà sí Nàìjíríà tí ò sí nǹkan kan tó ṣe wọ́n, èèrà kan ò sì gbọ́dọ̀ rìn nítorí wípé bàbá tí a nù, èèyàn tí a nù, akọgun tí a nù, akẹ́yìn ogun, aṣáájú ogun, akẹ́yìn ogun, Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó gbé àṣẹ lé àwọn kan lọ́wọ́. Ẹni tó dìbí rẹ̀ lẹ́ẹ̀kan náà ni ẹ̀rí òun tó ń dì mọ́ bàbá Sunday Igboho. Inú gbogbo àwọn èèyàn ló ń dùn káàkiri torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń bẹ̀rù náà ti ń kìlọ̀ pé Sunday Igboho wọ́n wà Nàìjíríà o. Ṣùgbọ́n Sunday ní kò sí tí ó ṣeun, ó ti wá Nàìjíríà o. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe ìgbáradì fún ti ìkẹyìn ti màmá wọn. Ẹ jẹ́ á gbọ́ bí ó ṣe lọ díẹ̀, ká gbọ́ gbogbo ariwo báwọn èèyàn ṣe ń oyè tó ń fà wọ́n lọ́tùn lósì, ṣùgbọ́n kò sí tí ó ṣe wọ́n o.
Bàbá nìyẹn.
Ṣùgbọ́n látìgbà tí fídíò yìí jáde, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń bá wọn yọ̀, táwa náà sì ń bá wọn yọ̀ wípé a kú oríire o, wọ́n kó àsẹ̀yìndè ti màmá. Ṣùgbọ́n Sunday Igboho wálé wá jagun o, kò wálé wá tún jagun o. Ẹ jẹ́ kí wọ́n farabalẹ̀ sí òkú ìyá wọn o. Ṣùgbọ́n fún ẹ̀yin tẹ́ ń sọ wípé Sunday ò lè wálé, nǹkan kan kò tó bẹ́ẹ̀, àbí kó mọ̀ tí ì wálé ní ìsìn, ó ti wálé o. Fún ẹ̀yin tẹ́ sì nígbàgbọ́ tẹ́ ẹ mọ́ ń sọ káàkiri, gbọ́ yìí sọ yìí níṣẹ́ yín lórí ẹ̀rọ ayélujára, lórí social media. Irọ́ ni, old video ni, eléyìí ti pẹ́. Ẹ̀yin lẹ mọ̀ old video yẹn ni kẹ́ ẹ mọ́ wá kiri. Eléyìí ajá balẹ̀ ni. Tẹ́ bá ń gbọ́ pé nǹkan ajá balẹ̀, àṣẹ ẹja tí a rọ̀bà ni ìbá bá wà nílé báyìí, ó ṣe ẹ̀ dé ni tí ò sì sí nǹkan kan tí ó ṣe bẹ́ẹ̀ mọ́ lókè sàn jù bẹ́ẹ̀ lọ, kò sí ní tẹ́sí torí àwọn Fúlàní wọ́n ti mọ bẹ̀rù, wọ́n ti mọ tọ́ ara ní ìsìn pé ọkọ àwọn ti dé, ọkọ ìyá àwọn Sunday Igboho, ẹkùn bàbá dámì, ọkọ Fúlàní. Ọlọ́run ó gba Yorùbá Nation fún wa, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a jẹ́ kí Sunday Igboho kán rí mú mi o, kán fi ọkàn balẹ̀ ṣe ti ìpè ìkẹyìn ti ìyá wọn tí wọ́n wá ṣe nílé, nítorí ẹ̀ náà ṣe wá sílé. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọ̀tá tẹ́rù tí ń bà yín, tọkàn yín ò balẹ̀, ọkàn yín ò ní balẹ̀ o, torí pé a gba Yorùbá Nation. Ẹni tọ́lọ́run sì fi síwájú wa rèé tó ní kó mọ́ líìdì lọ, Ọlọ́run ó sì fún ṣe. Àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn akíkanjú pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run fi ṣaṣáájú wa rèé ní ti Yorùbá Nation. Ẹ bá dìtẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò sí ní tẹ́ ṣe o, bàbá ti wà ńlé. Ẹ gbọ́lá fẹ́ni tọ́lọ́run fi ọlá fún, ẹ gbé ipò fẹ́ni tọ́lọ́run gbé sípò, ẹ jẹ́ ká kan sáárá fún ẹni tí Ọlọ́run fi ṣe aṣáájú. Sunday Igboho ni o, kò sì sí ní téèyàn kankan ó ṣe. Ẹ gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ mọ́ ń forí àgbò méjì lura wọn nù kótó, tẹ́ ẹ mọ́ ń forí àwọn ọmọ Nàìjíríà lura wọn, ẹ lè rí nǹkan kan ṣe lọ́tẹ̀ yìí nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ yín ò lákìkanjú tó ẹni tá à ń perí yìí. Bàbá sì péré akọni àfidà lálẹ́ gàràgà. Ẹ dábọ̀, ẹ dákun, ẹ bá pín fídíò yìí. Ẹ mímí kọ́ omi kùkùté o, ẹ ń bá mi kùkùté ara rẹ̀ ní mí. Ẹ bá pín fídíò yìí kó kálé kó ká oko. Bàbá Sunday Igboho yọ̀ọ̀dà fún yín o, ọmọ rẹ̀ ní ó gbẹ̀yìn tí yín náà o, àárín yín pẹ́ o, àní fi yín ṣàwátì. Yorùbá Nation ó sì wáyé láṣẹ Ọlọ́run. Ẹ bá pín kó kálé kó kákó, ẹ sì bá fi ayọ̀ yín hàn nínú comment section.